Rí òun juwọ́ fún. Tó bá lọ fìyàn ṣògùn owó ń kọ́. Àbọ̀ mọ nǹkan tó ń lọ Nàìjíríà. Ẹ jẹ́ à stop taxi. Tó bá tó adélé mọ́mì máa fún lówó ẹ ṣáà mọ̀ náà. Ẹ bá lọ bá mọ́mì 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 mọ́mì. A máa bá wọn àárọ̀ wọn. Mo ṣáà láìpẹ́ nǹkan tí bísí náà ń ṣe. Tọ́lá ní sọ́ọ̀yà. Àwọn èèyàn wà lẹ́kọ̀ọ́, ọlọ́run, àwọn èèyàn wà. Èmi ṣáà máa dá mọ́tò dúró. Òun máa dá mọ́tò dúró. Ọpẹ́ o, at last. At last o, àbí tó yín o.
Ó tiẹ̀ náwọn omi burúkú kan tán fún wa mú bẹ́ẹ̀.
Ẹ wo, ó ti rẹ̀ mí. Mo máa wá mọ́tò kan dájú
Máa rìn lọ kọ́nà jẹ́ ká rí taxi.
Taxi wo ló ń sọ? A máa gbé lift. Ṣé wọ́n lówó lọ́wọ́ ni?
Níbo ló fi lift?
Owó ẹja dúró ká dá mọ́tò dúró jàre.
Kí a máa lọ àárín wájú.
Kí ló ṣe é ó ti bẹ̀rẹ̀ o. Kí nìyẹn? Ìwọ náà ló ní òṣèlú.
Kí Tọ́lá ní.
Kí ló máa ń ṣe ẹ̀gbọ́n
Báwo ló kàn ṣe máa wé mọ́tò bẹ́ẹ̀ yẹn ni tó mọ̀ rí tẹ́lẹ̀?
Ẹ káàsán sá.
Where you are going?
Ẹ má wọrí sá, ẹ ṣe. A máa gbé káà, ẹ ṣe. Kí ló máa ṣe gan-an? Wọ́n ló máa ṣe báyìí. Ẹ jọ̀ọ́ má bínú sá. Akéré là ń lọ lọ́nà Sùúrùlérè. Ṣé a lè tẹ̀lé sá?
You said you are.
Tọ́lá ní lórúkọ mi.
Kí ló kọ tiẹ̀?
Adébísí lórúkọ.
Oh, Bísí.
Kẹ́misọ́lá.
Kẹ́mi, okay. All right.
Ṣé ẹ máa pè wá àbí?
Yeah, máa pè.
Ọ̀rọ̀ ẹ ṣé gan. Ok, ẹ ṣé gan.
Ọlọ́run má jẹ́ òjẹ́ gbárùn.
Àbí sí baby. Ibo ló ti wá ń dàbọ̀?
Ibo mo á ti fẹ́ máa dàbọ̀ ilé náà kúkú ni.
Ìyá pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Kò ṣe, ah, ebi ń pa mí o.
Kí ló máa ń jẹ?
Kí lèèyàn wá lè rí jẹ báyìí? Ó jẹ́ mú Lucozade Boost.
Ìdájẹ́ ń bẹ mú ẹ jíjì. Lucozade better. Mo má tún lọ rọ̀bọ̀ jù báyìí lọ.
Mo ló mọ̀, ṣé mo á ti rọ̀bọ̀ báyìí? Ó lè náà ti da, mo tó mo ti rọ̀bọ̀ báyìí.
Ó dáa fi ẹgbẹ́ o. Ọ̀rọ̀ rẹ̀. Ṣé Tọ́lá ní pé ẹ̀?
Wo Tọ́lání náà ń pè mí, ó lóun á bá mi bí báyìí.
Ṣe ló ń flash mi látẹ̀ nǹkan bóyá ó fẹ́ wá náà ni.
Ó dẹ̀ pé nà.
Mọ́mì gan lèmi gan dúró de tó bá ti dé ń sì kí n kálẹ̀, ó ti sú mi.
Ó ga fún ẹ. O ò fẹ́ mọ bó ṣe ń rí rárá. Ìwọ ò mọ̀jú kí mọ́mì dúró sí ṣọ́ọ̀bù kán tajà kán kó wálé fún ẹ kí ìwọ ọ̀nà kó máa sùn kó máa jí. Wàá tó mọ bó ṣe ń rí mo fún ẹ ń gbà díẹ̀.
Ó ṣe.
Gbé kọ̀ọ̀lẹ́ náà.
Hello, Uncle Dọ̀tun.
Báwo ni ṣe wà?
Ẹ káàsán.
Níbo ló wà náà?
Mo wà ní shop mọ́mì.
Ah, that's great. Ṣé o lè ní chance fún mi kí a jọ jáde?
Ah, Ẹ má bínú, mi ò ráyè. Wọn ò sí nílé, wọ́n jáde, so èmi ni mo bá wọn dúró sí shop.
Kí ló dé? Just to take you out now. Well, okay then. Màá pè ẹ́ lálẹ́. Bye.
All right, okay, take care. Bye.
Àwọn wo tún nìyẹn o?
Uncle Dọ̀tun máa ní.
Uncle Dọ̀tun jọ̀wọ́ sí jọ̀wọ́.
Láti ìgbà yẹn tán ti help wa báyìí, náà ti máa ń pè mí every day and night. In fact, ó ti sú mi.
Ló ti yá sáré pè ẹ́ báyẹn.
Ẹ dẹ̀ mọ̀ pé mi ò fẹ́ wọnú mọ́tò ńjọ́ yẹn, ìwọ gangan ló dẹ̀ ní kí n wọlé.
Ìwọ náà fún wọn nǹkan tó ń wá àbí?
Bí kí ni?
Ìyẹn ga o, àwọn ọkùnrin ṣá.
Nǹkan tó fẹ́ jẹ ló ń wá. Mi ò dẹ̀ rí tọkùnrin kankan rò lọ́wọ́ tí mo wà yí, ọ̀rẹ́ mi. Tó ṣáà wà òkè.
Mo fẹ́ jẹ gálà.
Ọlọ́run má jẹ́ owó bẹ́ẹ̀. Owó jẹ́ ká máa jùjọ lọ lé gbàdúrà kí ìyá dé kíá. Mú gálà ń bẹ̀ yẹn. Nígbà tó bá wú báyìí tó fẹ́ bẹ́.
Màámi, àwọn ọkọ mi rèé o. Báwo ni? Kí ló dé tí gbogbo yín fọjú o báyìí?
Ẹ̀wọ̀n mọ́ mi, wọ́n tún gbà wá níbi tá a lọ. Wọ́n lọ sí gbà wọn tó fẹ́ gbà pé kò sáyè.
Ẹ wo mọ́mí, ó ti súnyàn náà, ṣé bá ṣe máa máa rìn náà lélẹ̀ ẹ́?
Tún níbi kan tá a fẹ́ lọ lọ́la, bóyá Ọlọ́run á ṣe ìyanu ń bẹ̀.
Kí ló dé tẹ̀yìn ọmọ yìí ò ní gbàgbọ́? Mo ní gbogbo nǹkan pẹ̀lú àsìkò. Nígbà tẹ́ ẹ̀ lọ láàárọ̀ yìí, mo ní ká gbàdúrà, ṣé bẹ́ẹ̀ gbàdúrà? Àdúrà ló ń gbà, agbára kì í gbà. Tó bá tásìkò tiyín, ẹ rí tiyín. Kẹ́ tó débẹ̀, wọ́n á tún máa dúró dè yín ní pàápàá òní pẹ̀lú omi ìṣíwájú yín. Pọ̀ kò tí tásìkò ni. Ẹ nígbàgbọ́, má gbéra yín lẹ́mìí sókè. Àmọ́ ìyá tó ṣe tán lẹ́yìn ọbí ọdún 2, 3, 4, 5 tán ò ríṣẹ́. Ìgbà wo ni tiyín lẹ́yìn ṣẹ̀ṣẹ̀ ṣe tán? Ẹ lọ fọkàn ara yín balẹ̀, kò sí wàhálà fún yín. Ṣó ti yé bí tẹ́lẹ̀ ń lọ lọ́la náà, ẹ tún gbìyànjú ẹ lọ bẹ̀. Lágbó Ọlọ́run, ẹ bójú rẹ Ọlọ́run bá pàdé. Èmi náà ò dákẹ́ àdúrà, àdúrà mi á dẹ̀ gbà lórí yín. Ṣó ti yé? Nísìnyí èmi lọ sí ṣọ́ọ̀bù. Tó bá dalẹ́, àwa bẹ̀rẹ̀ fàájì ní pẹrẹwu. Àmọ́ nísìnyí mo ti ṣe ráìsì, ṣó ti yé, àti ẹgẹ ẹ̀ka dúdú yẹn. Ẹ̀hẹ́n, mo á bá yín fi pọ̀nmọ́ tó da tó ní kì mí, ẹ wọlé kẹ́ jẹun.
Mọ́mí, ṣọ́rọ̀ oúnjẹ la tún sọ ń sìn.
Bìtìbìtì.
Mọ́mí, rice ready.
Lágbára Ọlọ́run. Ó yẹ lọ jẹun kẹ́ mu tí gbóná sí ọjà rẹ kẹ́ gbẹ́gbẹ́ lélẹ̀ kẹ́ sùn. Bísí. Ó dalẹ́ ọjà rẹ ọkọ mi.
Láti ẹ̀kọ́ kó ṣẹ́jà rẹ̀ wá dáhùn.
Jẹ́ ìtọ́lá ni.
Lè dé.
Pẹ̀lẹ́ Bísí.
Ó láìkó oúnjẹ gan.
Kí ni mo wà ní?
Mi ò dẹ̀ ní kó sanra.
Ṣé kí mi náà sanra ni? Bread mi ò lè fẹ́.
Ẹyọ kan ti tó èmi, mi ò ń jẹun bíi títí ẹ.
Má dá lóhùn. Pẹ́ pé lèmi ló wá mẹ́rin ló máa ń jẹ.
Wọ́n bá dáhùn o. Àwọn tó bá ti lè pa yẹn, wọ́n ń jẹ ilé. Tí ẹ dúró náà, àwọn àgbọ̀n kan nípa Uncle Dọ̀tun. Alpha.
Uncle Dọ̀tun ló béèrè wẹ́rẹ́ bẹ́yìn. Láti ọjọ́ tán ti help wa tí wọ́n gbé wa yẹn, àti ìgbà yẹn náà ti ń disturb mi. Day and night wọ́n máa call mi, wọ́n láwọn fẹ́ fẹ́ mi.
Kí ló wá ṣe sí?
Kí ni mo fẹ́ ṣe? Ṣọ́rọ̀ ọkùnrin ló bá mi báyìí. Àní bá ṣe máa rí iṣẹ́ táwa náà máa wà ókè. Àbí kí ló ní mo sọ ọkùnrin?
Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Ẹ kú ilé o.
Mọ́mí, ẹ káàbọ̀.
Mọ́mí, Ẹ káàbọ̀ mà. Ẹ pẹ̀lẹ́ ṣáà jókòó. Mo mọ̀. Orí oúnjẹ ni màá bá yín ṣá. Báwo ni? Ṣé ẹ̀ ń gbádùn ara yín?
Kò fún wa ní oúnjẹ látàrọ̀ tàṣílẹ̀.
Tí fún.
Ẹ má dá lóhùn o. Mo sọ fún mọ́lẹ̀ máa ra nǹkan ọbẹ̀ tẹ́ bá ń bọ̀. Tọ́lá ní ti láìkó oúnjẹ jù.
O lè ṣe gbé búrẹ́dì àti bọ́tà sílé fún àbí? Ẹ ṣáà máa gbádùn ara yín, kò sí wàhálà, tó ti yé. Èmi náà gbà tí mò ń bọ̀, mo ti rẹ jọ ọ̀bọ̀kún dání. Mo á wọlé sì máa sí ọbẹ̀, máa ro àmàlà sí fún yẹn, ẹ jẹun ẹ yó.
Gbogbo ayé la máa jẹ
Ó yẹ wà ní ẹ gẹ́ yàrá yín.
Ẹ mọ́mì, àti ẹ̀ ti fẹ́ rí yín tẹ́lẹ̀.
Ṣé kò sí máa jà?
Ẹ̀gbọ́n mi tó wà nílọrin yẹn, wọ́n ti bá mi gẹ́ẹ̀tì iṣẹ́. So ọ̀túnla dẹ̀ ni mò ń lọ mà. Mo wá wọ̀ pé kò ní dá kí n lọ kí n má sọ fún yín.
Olúwa ṣeun, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ire á kárí gbogbo yín, kò ní pọ̀ síbí kan. Ọlọ́run tó ṣe tí a ṣe tàwọn tó kù ẹ̀ náà.
Àmín o.
Ṣó wá rí ire ayọ̀ báyà kárí gbogbo yín? Wá wo Ìlọrin tó ń lọ, ìlọ ṣe jẹ́jẹ́ o. Bí téèyàn bá bá lọ sílùú rẹ̀, òun lè yàn án rán o. Ọ̀dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ tó dé lógún tó bá ní kó ṣe, ó ní kó máa ṣe o, má gbẹ́sẹ̀ jẹ̀gbọ́n ẹ lọ o, ò wá ní ṣìṣe o. Ọkọ ọba àdọ́ba kò ní ṣá ẹlẹ́sẹ̀ o. Láìpẹ́ láì jìnnà, àwọn yòókù ẹ̀ lọ́ọ́ máa gba lẹ́tà ayọ̀. Iṣẹ́ alálùbáríkà. Ẹ wo, torí wípé mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí máa jẹun ọmọ ni, màá wá jẹun yín pẹ́pẹ́pẹ́ tí ò ní jó mi lẹ́nu. Ẹ wò mí wá ní kábàámọ̀ lórí yín. Lágbọ́ Ọlọ́run, èyí náà ṣe fún mi jẹ. Ẹ wá wo ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, mo fẹ́ ṣèkìlọ̀ kan fún yín o. Kàyé pé bóyá eléyìí tí wàá lọ sí Ìlọrin bí sílọ̀ lọrin tán, ẹ̀ méjèèjì yòókù ẹ̀ wá da bí sínú o.
Mọ́mí, láéláé.
Ìwọ bí sínú ọ̀fẹ́ pé kò dé lọrin tán, kò wọ́n máa wọn méjì tó kú kí wọ́n lọ́dọ̀ àwọn oníkà máa pera yín o, máa pera yín ní gbogbo ìgbà. Ṣó ti gbogbo gist oríṣiríṣi ẹ̀wọ̀n ìgbà tèmi náà tí mo wá ṣọ̀ǹgóde pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi, a máa ń náwọn gist àwọn àjàsà kan tá a máa ń sọ. Gàgà bí ká wà pẹ̀lú àwọn olólùfẹ́ wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ká máa sọ bedroom voice, ká máa sọ gbogbo ẹ̀ ló ti yé yín, gbogbo yẹn lẹ́ẹ̀bá, ká máa gbogbo àwọn àjàsà yẹn sí èso dẹ̀ níyà yìí. Kì í pé kí ọlọ́dọ̀ kan lọ náwọn ọ̀rẹ́ tuntun kan kí wọ́n á ní àwọn eléyìí. Old friend is better than new friend. Ọ̀rẹ́ tó yàn ti mọ̀ tipẹ́tipẹ́ ó yàtọ̀ sáwọn ọ̀rẹ́ sẹ́rẹ́kọ̀dé èsì tẹkọ̀ ríra yín rẹ̀ ń títì, o mọ̀ bóyá ń jalè ní, o mọ̀ bóyá aṣẹ́wó ní í ṣe. Ńgbẹ́ bá ti jọ wọ kòdékè kòdésàlẹ̀ tẹ́ ń wọ̀ tí ń rí ń gbìyànjú báyìí. Ẹ bá jọ di ẹgbẹ́ èṣù wá níyà yín, ṣó ti yé?
Ẹ ṣé gan, mọ́mì.
Ẹ wọ́n tiẹ̀ n tí máa fún ẹ̀mí níjẹ́ káwọn méjì tó kú mọ̀ láàrin èmi àti bá ti dọ̀la. Àtẹ̀ lọ́wọ́ tó ti yẹ.
Ẹ ṣé.
Nítorí pé tó bá ti ń fò báyìí lọrin àmọ́ ní big mummy rèé. Ó jowú jù, ọkọ gbọ́dọ̀ fẹ́ yàwó ilé ẹ̀.
Àǹtí Tọ́lá ni sáré jẹ lux.
Ṣé ìwọ nìkan ló ṣayé fún ni?
Anyway, máa tó lọ fún yín kẹ́ máa dá jẹ.
Ó tẹ̀dá kó máa lọ, oúnjẹ yá tó wá jẹ ni.
A dẹ̀ máa miss ẹ gan, Bísí.
Èmi náà máa miss ẹ Ọlọ́run, bọ̀ eléyìí.
Mi ò lè miss ẹ rárá.
Kò sí wàhálà, wá worry.
Mo ṣeré ni o.
One, two, three, four, five, six, seven, eight. Ah. Ta ni ẹ kó wọlé? Ah, ẹ káàsán o.
Ẹ jọ̀ọ́ máa, Kẹ́mi ni mo béèrè.
Láti bo?
Ọ̀rẹ́ mi ni.
Ok. Ó wà nílé, máa bẹ́ẹ̀ pè é sí. Ó yá, Junior. Tẹ́mi! Tẹ́mi Sọ́lá o.
Máa.
Ó lálejò. Èmi àtọmọ mi àti ẹ̀yìn kó wọ́n tún tẹ́lẹ̀ wa lọ́wọ́ ni.
Junior, ah, mo dọ̀tún.
Má bọ̀, má bọ̀. Ó wá lọ yanjú olódo.
Ẹ̀dẹ̀ ṣe wọn jọ.
Mo sọ fún wa lọ́lẹ́sìn.
Ẹ ṣeun.
Ọlọ́run ló ṣe.
Kí ni kí n ṣe yín lálejò báyìí?
Nothing really. Well, actually, mo wá sí ọ̀dọ̀ client mi kan mi báyìí ni. So mo kàn seize opportunity láti fi pè pé ṣé o wà lé kí n wá wà ó fún mi ò disturb.
Kàtó bó la ń lọ àkútì ìrìṣẹ́ ilé wa.
Kẹ́mi. Yeah. So báwo dẹ̀ ni nǹkan tí mo bẹ̀ sọ́njọ́ sí?
Ah, Uncle Dọ̀tun, ẹ jẹ́ ká fẹ́ everything lẹ́sọ̀wọ́ Ọlọ́run. Òun ló ní dédé àti dáadáa. Mo dẹ̀ believe pé Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
I know, but ṣó you are matured enough láti lè mọ nǹkan tó fẹ́ àti nǹkan tó fẹ́. Èmi náà tí mo dẹ̀ pàdé ẹ̀ tí mo sọ pé mo like ẹ, mo really like ẹ, I really like you. That is why tí mo ṣe sọ pé mo fẹ́ fẹ́ ẹ. You know, mi dẹ̀ fẹ́ fẹ́ ẹ ni mo fẹ́ fẹ́ ẹ níṣu lọ́kà ni. Mi kò fẹ́ pé ká ṣeré.
Really? But ẹ jẹ́ ká fẹ́ everything fọlọ́run, bá máa gbàdúrà ń pa ẹ̀. Tọ́lọ́run bá ló máa rí bẹ́ẹ̀.
Well, it's okay. Tó ká ní pé bẹ́ẹ̀ ló ṣe fẹ́. So right, let me just take my leave.
So fast. Ẹ tí ẹ dúró bá wa mú nǹkan kan.
Come on.
Ẹ ṣe gan, àfìgbà tẹ́lẹ̀ mú nǹkan kan. All right.
Ah, o ṣé o.
Wọ́n ní mò ń bọ̀.
O ṣé gan.
Ẹ̀yin lẹ ṣe jù.
O ṣé àfẹ́.
Tó wà ìbáwò ló ṣe jẹ́?
Àṣebí Dọ̀tun tí mo sọ fún yín pé ó help èmi àti Tọ́lá ní pẹ̀lú Bísí níjọ́ tá à ń ti camp tí mọ́tò wa break down, òun ló help wa wálé.
Àmọ́ kí wàá ní wà tí ẹjọ́ ń fà?
Ó lóun fẹ́ fẹ́ mi ni.
Ó lóun fẹ́ fẹ́.
Ó lóun fẹ́ fẹ́ mi ló sọ.
Ẹ kí wàá ní wọ́n sọ fún?
Ah, mọ́mì, sọ pé mi ò tí ì ready ni, mi ò tí ì ready láti fọkọ báyìí.
Ẹ Olúwa púpọ̀ ẹ mọ̀ ọ́ ṣe. Àmọ́ sórí Ọlọ́run ló mọ̀ kọ ìyàwó ojú ọ̀nà. Tọ́lọ́ bá sọ pé òun lọ kó ẹ àṣeéṣe. Tó bá jẹ́ pẹ́lẹ́tàn ni Ọlọ́run abẹ́ ti síwájú. Àmọ́ tèmi ni pé ṣọ́ra. Rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe. Àwọn ọmọkùnrin ìsìn wọ́n lè lẹ́dàá. Ọlọ́run ò ní rẹ́ tó máa kó bẹ́ẹ̀ o. Ò ní gbé egun eléegun òṣì ń sìn rìn o. Olúwa wà pẹ̀lú ẹ o. Tèmi ni pé shine your eye. Lajú ẹ, lajú ẹ o.
Sorry, inú mi dùn gan fún wa. In fact, it's a pleasant surprise. Inú mi dùn gan gan because mo ti rò pé bí àwọn tiẹ̀ ní òní wá mọ́, òní consider mi mọ́. And ó yẹ kó mọ bí ṣe like ẹ̀ tó. That's why mo fi ń pester life ẹ̀ pé please, please, ṣe tèmi, ṣe tèmi, ṣe tèmi. So báwo ló ṣe get ọ̀nà wá sí?
Ah, it was very easy. Tẹ̀ fún mi stress rárá.
So it's so easy. Nígbà tó sọ fún mi pé ah, òun bọ̀, mo fẹ́ ah, Kẹ́misọ́lá, òun bọ̀ lọ́dọ̀ mi. Ah, I'm so happy. Sáwọn ọ̀rẹ́ ẹ̀ ń kọ́?
Okay. Bísí ti lọ sí Ìlọrin lọ́dọ̀ bọ̀dẹ́ ẹ̀. Ibẹ̀ ló ríṣẹ́ sí, so ibẹ̀ ló máa máa gbé. So èmi àti Tọ́lání la wà ń bí báyìí. A wà lọ́wọ́ Ọlọ́run, kọ́lọ́run jẹ́ káwa náà ríṣẹ́.
Ẹ Kẹ́mi, mo fẹ́ bi ẹ́ ní nǹkan kan, jọ̀ọ́ má bínú.
Kí ni?
Ọmọ tí mo rí ní ilé yín jọ yẹn pẹ̀lú mọ́mì ẹ̀, ta ló bí ọmọ yẹn?
Junior. Ah, last born mọ́mì mi nìyẹn.
Is that? A jẹ́ pé mọ́mì yẹn tún pẹ́ kan tó bí yẹn.
Bẹ́ẹ̀ni.
Daddy yín kọ́?
Ah, daddy ti kú tipẹ́.
Oh, I'm really sorry about that.
Thank you.
So nǹkan tí mò ń sọ fún ẹ nìyẹn, bí mo ṣe rí ẹjọ́ yẹn tí mo show interest nínú yẹn, mi ò tán ẹ̀. So báwo ni nǹkan tí mo bá ẹ sọ?
No problem, kò sí problem.
Yeah, mo drink ẹ̀ ń gbà ẹ́.
Ẹ ṣé.
Sure.
Problem.
Jẹ́ kí n lọ get ẹ ní something to eat.
Ah, very okay.
Or you go to the kitchen yourself.
Ah, okay, bye. Ṣé next time. Ẹ ṣé.
Èmi mo ní kí ọmọ mi pè ẹ́ wá torí ó mọ̀ kọ́lé Elédùmarè kó ṣàánú èèyàn. Àwọn ọmọdé ìsìn ọ̀rọ̀ wọn lágbára. Níjọ́ tó wá ń jọ sí mi ò wò ẹ́ dáadáa, àmọ́ lẹ́nìí mo wá rí ojú yìí dáadáa. Ó dẹ̀ mo wá mọ̀ sí wọn ò mọ̀ yàtọ̀ láàárín à ń yọrẹ ẹni lọ́rẹ̀ẹ́ àti afẹ́fẹ́ rẹ ni. Tí wọ́n máa sẹ́ni àmọ́ mi ẹ wá mì tí ọkọ mi, gbogbo ọkùnrin lọ́kọ, kò sí yàtọ̀ ní pé eléyìí o, fiancé mi rè o, boyfriend mi rè o, wọn ò mọ̀ yàtọ̀. Bóyá ọmọ mi náà ti wá jọyìn àwọn oníkọ́ máa mọ̀ yàtọ̀ láàárín à ń fẹ́ rẹ ni àti à ń yọrẹ ni lọ́rẹ̀ẹ́. Mo fi wá ní kó bá mi pè é wá kí n béèrè lọ́wọ́ ẹni tí mi bá gbọ́ lẹ́nu ẹ̀ báyìí, òní máa mọ̀ ní kókó ọ̀rọ̀. Ṣé o fẹ́ fi ọmọ mi ní ṣùlọ́kà ni ààbò kàn fẹ́ yàn ọ́ lọ́rẹ̀ẹ́ lásán? Tó bá sọ fún mi báyìí lọ́rọ̀.
Ẹ ṣé gan mọ́mì, torí pé ẹ nífẹ̀ẹ́ lẹ ṣe ń bi mí náà questions yẹn. Èmi náà ò ní fẹ́ jẹ́ kí ọkùnrin kan bá náà àbúrò mi tó jóbìnrin àbẹ́gbọ́n mi tó jóbìnrin jẹ́. Èmi náà dandan ń wò yìí, ilé ìrè náà ti bí mi. So tó bá ṣe tán láti fẹ́ mi, mo fẹ́ fẹ́ ní ṣùlọ́kà ni, mo fẹ́ fẹ́ kí gbogbo ayé gbọ́ kọ́run mọ̀ ni.
Ọkọ mi, ojú ò ní tiẹ̀. Sórí ọ̀rọ̀ tí mo béèrè lọ́wọ́ ẹ̀ yẹn, tèmi yé mi o, ó yé mi, ó dẹ̀ nídìí pàtàkì. Torí gẹ́gẹ́ bí abiyamọ, Wọ́n níwádìí ohun gbogbo dájú kò dẹ̀ di tó ń jẹ́ òtítọ́ àti òdodo mú. Òdodo ọ̀wá ni mo gbọ́ báyìí. Bó ṣe wá sọ̀rọ̀, ó má dùn mọ́ mi nínú o. Ojú ò wá ní tiẹ̀. Ẹ ní jìyà. Èṣù wà níyà yìí méjèèjì o. Ẹ bọ́kùnrin àbíró, ẹ bóbìnrin àbíyè. Wàá lò ó gbó títí gbogbo eyín ẹnu àkátọ́kú tí ò ní lẹ́nu kọ̀ọ̀kan lẹ́nu mú. Bẹ́ẹ̀ ṣe máa rọra yín gbóríyìn lágbára Èdùmàrè. Ṣó ti yẹ? Ṣó wá rí ìwọ wá wọlé báyìí? Ó mọ kó mo yẹ ẹsẹ̀ ẹja tútù tán ni. Kó wá lọ ru àmàlà tó fẹ́ lẹ́bi etí àti ewédú. Kó gbé fún, kó gbé sórí tébù kó bẹ̀rẹ̀ sí í jẹ báyìí. Wọ́n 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 kí èé kó máa lé tó báyìí, ṣé kèmí dìde fún yín? Àbí tí ò bá wẹ̀ wọnú yàrá ẹ̀ láàjọ sun, ó sun tiẹ̀ lọ́tọ̀, mo sun tèmi lọ́tọ̀ ni o. I go love o, na love be this o. Yeah, ó ti lù jù Ọlọ́run.
Lórí nǹkan tẹ́mi ẹ̀ tí ẹ̀ ń sọ ni pé ṣọ́ọ̀bù yẹn màá fẹ́ jẹ́ kó include gold níbẹ̀, kó máa ta gold, kó máa lọ sí Italy, kó máa lọ rà ń bẹ̀. Wọ́n dẹ̀ máa ta pé Italy has the best gold nísìnyí.
Ọjà àwọn àbúrò àwọn business yẹn ha ó dangerous in Nigeria. Àfi ká yà get àwọn security men. Wọ́n lè máa ṣọ́
Well, lórí sọ, àgbà security náà, àgbà náà, but interior Trieste ní fẹ́ kó lọ. It's either you go to Goldoni or you go to Garibaldi or you go to Malnavento.
Ẹ̀ẹ́n, ibẹ̀ ni màá ti rí
Ibẹ̀ ló ti máa rí quality wọn, or you go to Unita.
Ṣe díẹ̀.
Ọ̀rẹ́ mi!
Tọ́lá ni.
Ojú ẹ̀ rè.
Jókòó, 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 jókòó.
Ojú ẹ̀ rè. Mi tiẹ̀ ṣe wàhálà kí tó gẹ̀ẹ́tì bíbá.
Báwo dẹ̀ ni, ṣé o ti ń ṣiṣẹ́?
Mo ṣe àwọn iṣẹ́ kékeré kan tí mo manage.
Kí ni kí n fún ẹ mu?
Owó anything tó bá tutù.
And you are looking very sweet.
Ló ti yọ gbogbo bàkásí yọ gbogbo ẹ̀. Ẹ dẹ̀ kú tọ́jú. Ẹ ṣe gan ọ̀rẹ́ mi lórí fún ṣe ọ̀rẹ́ yà máa rò. Èṣù ò ní yí ẹ̀yin méjèèjì lágbára Ọlọ́run.
Ṣé ṣá wà comfortable pẹ̀lú iṣẹ́ tó ń ṣe ṣá?
Ẹ ó kúkú manage ẹ̀ náà. A ní choice.
Tọ́lá ni ojú tó rí ẹ I really missed you.
Ọ̀rẹ́ mi. Ó ṣe o, ọ̀rẹ́ mi.
Let her help herself. Let her help herself.
Ìyá ò fẹ́ kí ṣe wàhálà.
Ó dàbí pé màá fẹ́ yín méjèèjì lẹ́sìn tẹ́tẹ́lẹ̀.
All right.
Ẹ ṣe gan sa.
Thanks for coming, all right?
Ọ̀rẹ́.
Wọ́n ti lọ. Mi kò fẹ́ ṣe bí àròkọ ni. Ọ̀rẹ́ mi. O ti bọ́ sínú ọlá. O ti bọ́ sínú owó.
Jẹ̀dáyà já mi.
Kí ló dé? Mo lórí báyìí. Òbí mi ẹ̀ ṣe fáìn. Mo jókòó jáde. Báwo ló kìí ṣe rí? Báwo ló kìí ṣe rí?
Ó wà òkè wà á bẹ́ẹ̀. Ọlọ́run á ṣe tiẹ̀ náà. Tiẹ̀ náà á dé Tọ́lá ní.
Mọ́mì kan.
Ah, mọ́mì ti travel. Díẹ̀ bí ọba.
Kí ló dé? Ojú mo ti jókòó sórí lẹ́tà tó ṣe sí
Ọlọ́run á ṣe tiẹ̀ náà.
Irọ́ ni o.
Nípa àyẹ̀wò tí a ṣe fún ẹ̀yin àti madam, a rí i pé kò sí wàhálà kankan nípa àìlè tètè rọ́mọ bí láàrin ẹ̀yin méjèèjì.
Torí irú ẹ̀ máa ń ṣẹlẹ̀ dáadáa fún àwọn patients wa náà lọ́spítàl tó jẹ́ pé wọn ò tètè rọ́mọ bíbẹ̀ yẹn, delay lásán ni. So what we have now is only delay. So with God, Ọlọ́run á ṣe, Ọlọ́run ló máa ń ṣe gbogbo nǹkan. Mr. Dọ̀tun, ẹ̀yin mo fẹ́ advice báyìí, mo fẹ́ kẹ́ máa súnmọ́ madam dáadáa. So pẹ̀lú àdúrà, mo mọ̀ pé Ọlọ́run á ṣe, ẹ ti máa bímọ. Ṣé ti gbọ́?
Ṣé gan.
Máa pẹ́ ẹ̀ má máa ronú, madam. Then fẹ́ kẹ́ máa ronú, ṣé ti gbọ́? Ọlọ́run ló ń ṣe, èèyàn kan ló ń ṣe, àwa kàn ń gbìyànjú ni. Ṣé gbọ́?
Ẹ ṣé gan, I appreciate it. So màá ẹ bá mi kí Dr. Gbadé tó bá ti dé hospital.
Wọ́n á gbọ́.
Ó dà fún wa. Má bínú pé mi lè sìn.
No, it's all right.
Bless you. See, àwọn kan táwọn sọ wọn kàn wọ́n máa pariwo máa pariwo. I told you, kọ́kàn ò ṣe mí o, kọ́kàn ò ṣe mí.
Ó ga ọ́. Ah! Hey, orí mi o. Ó mà dà kí wọ́n fọkàn rí kì í.
Kí ló ṣẹlẹ̀?
Orí nǹkan tó kọ ẹ sí fún ẹ ni. Ọkọ gidi nìyẹn. Àbí orí wo lèmi wá gbé wáyé báyìí, ọ̀rẹ́ mi?
Tọ́lá ni. Ah, ìyanu Ọlọ́run kì í ṣú. Ìwọ náà máa rọ́kọ tiẹ̀. Mímí àti Dọ̀tún ṣàṣe fẹ́ra wa kò ṣẹ̀yìn ẹ̀ náà, wàá rọ́kọ tiẹ̀. Òkè nìkan wá ní o, àwọn life ìní party, ọlá club house, wàá reduce ẹ̀ torí àwọn ọkùnrin sìn wọn ò like irú àwọn obìnrin bẹ́ẹ̀.
Ṣé mo fẹ́ para mi ni? Mo ṣe pé kí n má bàa máa ronú náà mo ṣe máa ń jáde. Ẹ má wò pé bí a ta bá jáde, a lè pàdé ọkùnrin olóríire kan. Ṣùgbọ́n ẹ̀kan náà ni gbogbo wọn, kò sọ́kọ́ nu wọn.
Èyí ò ní kéèyàn rọkọ, nǹkan tọ́lọ́run bá máa ṣe á ṣe, fara ẹ̀ balẹ̀, má yọ̀rọ̀ ẹ̀ lẹ́nu. Kí ni kí n fún ẹ?
Mo jẹ́ àfihàn lẹ̀. Ṣé nǹkan tó gbé mi wá ju gbogbo yẹn lọ? Ṣé ó ní business kan tí mo fẹ́ máa ṣe ń sìn? Business kékeré ni náà. So mo ti wá wò ó, but owó yẹn wà kó 20,000. Wọ́n dẹ̀ ní tí n bá kó yẹn wálé ni wọ́n ní kó àwọn ọjà yẹn fún mi. Mi ì dẹ̀ wá fẹ́ kí wọ́n gba ọjà yẹn lọ bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n mo fẹ́ gba ọjà yẹn lọ́wọ́ wọn. So owó yẹn kó 20,000. Mo rò pé bí a ti bá wá sọ́dọ̀ ẹ̀ tí ó bá lè bá mi wá 20,000. Kó yá mi ní o, kò ṣe pé kó fún mi o. So tí bá ti gba salary mi báyìí, màá yọ fún ẹ straight, Ọlọ́run.
Kò sí problem, kò sí problem, kí la wà fúnra wa fún. Jọkẹ́! Jọkẹ́! Ah, bá mi gbé handbag mi. Kí ló máa ń mú?
Ẹ mi ti wọ́n kún un kókó títí wá òkè.
Owó ló gbé ẹ wá. Máa lọ, máa lọ. 20 àbí?
Ọ̀rẹ́ mi, ò ṣe, ò ṣe gan ẹ́. Ọlọ́run á máa bùkún ẹ. Gbogbo nǹkan tó bá ti ń ṣe báyìí lágbára Ọlọ́run á máa yọ sí rere. Gbogbo ọjà yìí báyìí wàá máa tà wọ́n lágbára Ọlọ́run, ṣó ti gbọ́? Ò ṣe gan, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Ṣé ọ̀rẹ́ mi pé jẹ́ máa tètè lọ sódà Àwọn ibi tí mo fẹ́ mú owó yẹn lọ́wọ́ important.
ká jẹ́ kọ́kọ́ yẹn bẹ̀rẹ̀ àmàlà náà. Ṣàṣọ pé owó yẹn ló gbé ẹ wá.
Owó yẹn pọ̀, bó ṣe máa wá jẹ́ wọn ọjà kan tí mo fẹ́ gbà ní. So tí ìbá lọ tètè gbà á tí wọ́n máa lọ tà fẹ́ lòmí. O ṣé ọ̀rẹ́ mi.
Ó take care. Má bínú, mi ò lè sìn ẹ́.
Àmọ́ má worry.
Ó dàbọ̀.
Ẹ ǹlẹ́ o, ṣàlàáfíà ni? Ṣé mo bá wọn lé?
Bẹ́ẹ̀ni.
Dọ̀tun, ò ń sùn ní àbó òun wo tẹlifíṣàn? Èwo ló ń ṣẹ́nu méjèèjì? Ilé ọkọ mi, àlàáfíà mo bá ẹ. Ṣé kò sí? Ẹ ǹlẹ́, kú gbádùn. Lórí ọ̀rọ̀ kan ṣoṣo yẹn náà mo ṣe wá.
Àti Tóyìn ńkọ́?
Àlàáfíà ni gbogbo ilé wa. Lórí ọ̀rọ̀ mi yẹn náà ni mo ṣe wá.
Ẹ tẹ bèrè Kẹ́mi. Kẹ́mi!
Ìbá ti Kẹ́mi wá bí. Dọ̀tun àti ìyá Dọ̀tun ló fẹ́ sọ̀rọ̀ lẹ́nu. Ó ti yẹ báyìí lórí ọ̀rọ̀ kan ṣoṣo tí mo dẹ̀ ń wá bí fún òun ni mo wá fún. For the last time. Kí ló dé ná? Gbogbo ẹgbẹ́ ti bímọ, gbogbo ayé ló ti bímọ tán. Kí ló dé dé? Ẹ̀yìn mi ni mo gbé wá bá ẹ o. Ojoojúmọ́ lẹ́yìn mi ń pariwo ọmọ.
Ẹ̀yìn mi fẹ́ pọmọ o, ẹ̀yìn mi ń wọ́ ọmọ. O ti gbọ́, kó fún mi lọ́mọ.
Màá fún yín lọ́mọ tọ́lọ́run bá sọ pé àsìkò tó. Máa fún yín lọ́mọ.
Mo fẹ́ kó fẹ́ yàwó.
Mi lè fẹ́ yàwó.
O máa fẹ́ yàwó.
Ẹ lọ bá bàdá Mukala, ẹ mú yàwó lọ fún.
O ṣe bó gọ̀ bíi tiẹ̀ ni, o ṣe bó pánú bíi tiẹ̀ ni. Mọ̀nàmú ló pe bọ̀dẹ́ Mukala, àbí bọ̀dẹ́ Mukala ó mọ̀nàmú bíi tiẹ̀ ni, bọ̀dẹ́ Mukala ó jẹ̀fọ́ bíi tiẹ̀ ni.
Bọ̀ mọ́mì, kí ló dé rí?
Adé ni o, ọmọ ni mo bí.
Dé, kí ló dé? Ọlọ́run ló ń ṣọmọ náà. Ẹ ọmọ yẹn, ọmọ yín ni náà. Ẹ pé kẹ́ sọ fún oògùn tó máa lò, àgbo tó máa lò, tátàrà ẹ̀ máa fi yá, tá máa fi bímọ.
Abẹ́ ìrìn ọmọdé yẹn, Ọlọ́run máa jẹ oúnjẹ gbèsè kẹ kébì wá fọmọ lọ́mọ lágbo nígbà tó ọmọ tèmi wà bẹ́ẹ̀. Ìyá àti ẹ̀ ní kó lọ fún lágbo, ọmọ tèmi lè máa fún lágbo, kí ìyá ẹ̀ tí ẹ̀ náà kò fún lágbo.
Mọ́mì, kò tó yẹn.
Kí ni?
Mọ́mì, kò tó yẹn náà.
Ẹ jọ, torí Ọlọ́run, tí wọ́n bá lò ní fẹ́yàwó, máa fẹ́yàwó wá fún ẹ. Tí bá lè wá tí mo kàn ní kí wá kìlọ̀ fún ẹ ni wípé mò ń fẹ́ ọmọ, mo lè fún ẹ ní ìṣẹ́jú bí ìṣẹ́jú ni mo fún ẹ o, ìṣẹ́jú yẹn bí ọdún kan péré dẹ̀ ni ó ti yẹ báyìí. Mò ń fẹ́ ọmọ, mo ń fẹ́ ọmọ, ojoojúmọ́ lẹ́yìn mi ń ké fọmọ o, ẹ̀yìn mi fẹ́ fọmọ o, mo ń fẹ́ ọmọ dọ́tún, mo ń fẹ́ ọmọ. Tí bá wá ti padà débí lórí pé mo gbọ́ ohun ọmọ àbí wọ́n sọ fún mi pé ẹ kú ewu ọmọ ìyá ni, èmi bẹ́ẹ̀ ló sọ fún mi. Àdúgbò máa fojú ara wa kò. Mo ní tí mo fẹ́yàwó, mo náà fẹ́yàwó, máa fẹ́yàwó wá fún ẹ.
Mọ́mì.
Fílẹ̀.
Mọ́mì.
Tá lọ́mọ ọ̀dẹ̀.
Mọ́mì.
Tá lọ́mọ ọ̀dẹ̀.
Mọ́mì. Mọ́mì. Mọ́mì, ẹ ṣe ìjọmọ kékeré ni? Ṣé ìjọmọ kékeré ni?
Mi ò fẹ́.
Nǹkan tẹ́ ń sọ yà mi, I can't do it, mi lè ṣe.
Ọkọ mi, èmi ò ní kó ṣe, èmi lèmi máa ṣe, èmi lèmi máa fẹ́ ìyàwó wá sínú ilé yìí fún ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, èmi ò dẹ̀ ní kọ́mọ yìí lọ kó kàn sún kí ìyàwó kékeré wọlé ni.
Mọ́mì, Ọlọ́run ló ń ṣọmọ náà, mi ṣáà ń ṣe Ọlọ́run.
Ìyẹn ni mo ṣe ní màá fẹ́ ìyàwó wálé fúnra mi.
Ọmọ yìí gbọ́n nǹkan tẹ́ ń sọ ni.
Yẹ kó gbọ́ o, ìyàwó mi ní ọmọ bí ọmọ mi o, mo dẹ̀ fẹ́ rí ọmọ ọmọ mi. Gbogbo ní àwọn ọ̀rẹ́ tẹ́jọ́ ṣègbéyàwó náà ti bímọ, ó ti tún dé kékeré, tún di alọ́ba kékeré pínísì, ó ti bímọ mẹ́rin, ọkùnrin méjì, obìnrin méjì. Wọn kọ́ ọmọ fọlọ́mọ mo wá bí ni mi ò wá kà. Ẹ kí ni kí tiẹ̀ ti jẹ́? Gbogbo àwọn ọ̀rẹ́ tẹ́jọ́ ṣègbéyàwó, bàbá Ṣọlá, bàbá Tálá, bàbá Táyọ̀, wọ́n ti ń pè wọ́n bẹ́ẹ̀. Kí ló kọ́ fi pè ẹ́ bùrọ̀dá? Kọ́ pẹ̀ ní bùrọ̀dá. Ṣé o fẹ́ kí kú sí ẹ lọ́rùn? Èmi máa gbé ìyàwó wá. Bẹ́ẹ̀ ni, màá máa mú wọ yàrá fúnra mi. Àsìkò tó yẹ kó súnmọ́ mọ́ mọ́, màá jẹ́ kó súnmọ́. Tó bá ti lóyún, màá fi lé yín lẹ̀. Èmi máa gbé ìyàwó wá fún ọmọ tèmi. Má fọmọ mi lọ lórí burúkú. Ẹ jẹ́ kó ọmọ mi máa yọ̀ mọ́ mi.
Kí ìyàwó lè báyìí lọ́hùn bá kí ni mo kò yí báyìí? Ṣé mo jọ́ lọ́hùn ni? Kí ni gbogbo ilé báyìí sí? Ẹ kí ló fẹ́ kún báyìí sí? Kẹ́mi, kí ló ń kí fún báyìí? Ṣé bó lóun ló ń ṣọmọ? Ẹ dúdú wọn fẹ́. Má ké.
Dọ̀tun, gbogbo nǹkan tí mọ́mí ẹ̀ sọ ni mo gbọ́.
Ọmọ ọmọ ìjọ má bínú, fi yá mi, fi yá mi títí mo náà sọ yẹn. Àti bí mi ló fẹ́, èmi ló máa wò.
Kò ní kí má bímọ fún ẹ̀ náà.
Ẹ káàsán, ṣé ẹ ń gba ọ̀dọ̀ wa kọjá ni?
Rárá mà, ọ̀dọ̀ yín náà ni mo wá mà.
Ọ̀dọ̀ mi, kò ṣáà rí wípé mo ti múra, mo jáde lọ báyìí. Mo jáde lọ.
Mummy, mo ní kí wọ́n sọ fún yín pé èmi àti Dọ̀tun a ti lọ sọ́dọ̀ dókítà, wọ́n ní kò sí nǹkan kan tó ṣe wá, pé láìpẹ́ láì jìnnà a máa bímọ.
Bẹ́ẹ̀ ni, èmi náà gbàdúrà kẹ́ bímọ. Mi ò sọ wípé kó má bímọ, kò yẹ báyìí, ṣùgbọ́n torí Ọlọ́run èmi náà fẹ́ bẹ̀ẹ́ lẹ́bẹ̀ẹ́ kan, jẹ́ kó ọmọ mi bímọ. Ẹ fún ọmọ mi láyè kó bímọ. Bí wọ́n bá jẹ́ ìbẹ́pẹ, ọ̀gẹ̀dẹ̀ wẹ́wẹ́ ló kó bá mi, òun ni mo fẹ́ ń lé mi o. Torí Ọlọ́run, tí ìyàwó tuntun bá wọlé báyìí, ọmọ lè tara tiẹ̀ náà jáde sọ́dọ̀ tiẹ̀. Torí Ọlọ́run, yọ̀ǹda ká fẹ́yàwó kékeré.
Ah, mummy, ẹ jọ̀ọ́.
Gbogbo tó bá rí wípé fún ọmọ mi jẹ, jẹ́ kó pọ̀. Tí ò bá dẹ̀ pọ̀ lẹ́rọ̀, èmi á fún, máa fún ní nǹkan tó yẹ pé á fi pọ̀ lẹ́lẹ̀.
Ẹ jọ̀ọ́, mummy, ẹ jọ̀ọ́.
Ìyàwó ní góòlù, ìyàwó onímúra, kẹ máa gbé ọmọ jìpù, kẹ máa gbé ra fọ́ kiri, kẹ máa gbé gbogbo mọ́tò oríṣiríṣi kiri, ìyẹn lẹ́mọ̀ ni, kẹ máa wọlé èsì, ìyẹn lẹ́mọ̀, ọmọdà lẹ́yìn yín. Jọ torí Ọlọ́run fọmọ mi láàyè. Ìwọ Ọlọ́run jọ ṣe é o. Fúnra mi ni màá mú ìyàwó wọnú ilé tó bá gbalẹ̀ rọ̀. Màá mú wọnú ilé ọmọ mi wá. Fúnra mi ni màá jẹ́ kó ṣe báyìí tọmọ fi máa wọ inú ẹ̀. Mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Mummy, ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀, mummy.
Èmi mo lọ́mọ mi o.
Mummy. Ṣé bọ́lọ́run ló ṣọmọ? Ẹ wo etí ara méjèèjì mo fi gbọ́ nígbà tí Àdọ̀tún sọ fún pé kó lọ fẹ́ ìyàwó mi. Bóyá ọmọ á jáde látara ẹ̀. Mo tún wáyà yẹn lọ sílé, ṣe ló lé mi bí ajá. Màmí, ṣé mi ò lè bímọ ni?
Má sọ bẹ́ẹ̀ mọ́, wàá bímọ. Má sọ bẹ́ẹ̀ mọ́, ó ń ṣàgan. Lágbára ẹlẹ́dàá mi, wàá finú ṣoyún báyìí, wàá fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Nílé Dọ̀tun ò ní pasán, ẹlẹ́nu wà nígbà ṣẹ̀ṣẹ̀ lè Dọ̀tun. Lágbára Èdùmàrè báyìí, wàá bí ọkùnrin àbíró, obìnrin àbíyè. Lágbára ẹlẹ́dàá mi báyìí, màá fi ẹ̀yìn mi, màá fi gbọ́mọ ẹ̀pọ̀n. Wò ọkọ mi, ò ní rọ́rọ̀ ẹ̀kún. Mo ṣáà fẹ́ kó ní sùúrù. Gbà pé Ọlọ́run ọba ló ń ṣe ọmọ. Ọlọ́run tó wá ṣe náà kò gbàgbé ẹnìkan láyé. Ọlọ́run wà ní gbàgbé ẹ. Ọlọ́run á fi ẹ́ sínú ìwé ìrántí àwọn tọ́lọ́run máa ṣe ọmọ lálùbáríkà fún láìpẹ́ láì jìnnà yìí lágbára Èdùmàrè. Ṣó wá rí ìyá Dọ̀tun náà tara bí amọ́ ni o. Tó bá jẹ́ mi náà máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Kò sábíamọ tó máa ṣe. Bó ṣe wá rí yìí, wọ́n á fọlọ́run bàbẹ̀ kó fọkàn ara ẹ̀ balẹ̀. Ó lè jẹ́ gbogbo ohun tó wá ṣẹlẹ̀ yìí gan-an Ọlọ́run máa fi wá rántí ẹ. Ó mọ̀ pé orí mi tó bá tí ì sùn lọ́rọ̀ kí n gbọ́. Ọlọ́run á wá jẹ́ kí ẹlẹ́dẹ̀ẹ́ kó dun ọ̀rọ̀. Ọlọ́run á jẹ́ kí ẹlẹ́dẹ̀ẹ́ kó dun ọ̀rọ̀. Bí ìyá yìí ṣe ṣe sí ẹ báyìí, wàá wá finú ṣoyún, wàá fẹ́ ìgbọ́mọkùnrin ọkọ mi. Ẹ ọkọ mi.
Tọ́lání, Tọ́lání,
Bọ́dá Fúnṣọ́.
Ó ga o.
Àbí?
Tọ́lání.
Ojú yín rèé.
Tọ́lání.
Ṣùgbọ́n ẹ ṣe ẹ ṣe yẹ. Ẹ wá jókòó, ẹ wá jókòó. Ó lè ṣe wá ṣe táàrí fún bí ọdún 5. Àárín yín ẹ̀ tí ẹ lè pe ọ̀rẹ́ mi, ẹ send email, ẹ send letter, kò sí nǹkan kan tẹ́ ṣe, ẹ tiẹ̀ tó wá ro ti ọmọ yín. Ìwà ṣẹ́gun yẹn ó kù díẹ̀ káàtó.
Tọ́lání, kò rí bẹ́ẹ̀. Tí wọ́n gan bá gbọ́n tó ṣẹlẹ̀ sí mi, wàá káàánú mi, àánú mi á ṣe ẹ́. Kì í ṣe bẹ́ẹ̀, mi ò lè gbàgbé Kẹ́mi. Kẹ́mi lẹ́ni tó lọ́run rán sí mi tí mo fi lọ ìlú òyìnbó yìí.
Ọlọ́run tí ń jẹ́ kí kankan ṣẹlẹ̀ sí yín. Ṣé Ọlọ́run jẹ́ kí kankan ṣẹlẹ̀ sí yín?
Kẹ́mi wá ń kọ́ báyìí.
Ṣé kí n má parọ́ fún yín? Kí n sòótọ́ ọ̀rọ̀ fún yín. Kẹ́mi ti marry.
Kẹ́mi ti marry kẹ̀?
Ilé ọkọ ló wà sí i. Ó ti marry. Ìgbà tó ti retí yín títí tó rí yín ti marry.
Ọdún 5 péré. Ìbáwọn àgbàjẹ ti pòwe tán. Wọ́n láà lè gbọmọ ọ̀lẹ, ìyàwó ọ̀lẹ là ń gbà. Ẹ ọmọ wa ń kọ́.
Bọ́dá Fúnṣọ́ yẹn máa lé díẹ̀ o. Nítorí nísìn ẹ lè lọ sọ́dọ̀ mọ́mì. Tó ẹ̀ mọ́mì ò tẹ̀lé dá yín náà. Mi ò lè fún yín ládírẹ́sì ilé ẹ̀ torí mi fẹ́ kẹ́ lọ dá wàhálà lẹ́ ilé ọkọ ẹ̀. Fóònù nọ́mbà tí ìbá dẹ̀ tún fún yín. Òun àtọkọ ẹ̀ close gan. Tí bá lọ fún yín nọ́mbà ẹ̀ tẹ́ bá lọ pè é, ó lè jẹ́ pé ọkọ ẹ̀ ló máa gbé.
Fún mi ní nọ́mbà ẹ̀. Mo fẹ́ rí Kẹ́mi. Mo fẹ́ rí Kẹ́mi, mo dẹ̀ fẹ́ rí ọmọ yìí.
Jọkẹ́, mo ti sọ fún ẹ, try láti máa gbowó pé lọ́wọ́ àwọn people wọ̀nyí. Àwọn tá à ń kọjá lọ́dọ̀ wọn, wọ́n ti pè mí, ẹ́ wọ́n lọ́jà máa tó dé, wọ́n dẹ̀ ní kí n send owó. Ṣé Gẹ̀ẹ́sì la máa sọ fún wọn bẹ́ẹ̀ ni?
Èmi náà try láti explain fún wọn. Wọ́n ní by next week àwọn máa balance wa, wọ́n láwọn broke.
Jọ torí Ọlọ́run, avoid ẹ̀. Then Mrs. Ṣówùnmí, ṣé ó dàbí pé ṣáwọn ti sanwó ṣá?
Wọ́n ti balance wa mọ̀.
But o cancel ẹ̀ now, ó yẹ kó lè cancel ẹ̀. Ẹ́ then Gbems.
Ìyẹn náà ti balance wa, wọ́n ti balance wa.
Then ó yá, cancel yẹn náà, ó dangerous. Eh? Ah, ah. Okay, àwọn new stocks tẹ́lẹ̀ ló kọ ìyá àbí? Alright, it's well.
Ẹ káàsán o.
Ẹ káàsán o.
Ẹ káàsán.
Ẹ káàsán sà. Kí lẹ fẹ́ sà, kí lẹ fẹ́ bá wa rà?
Má wo ìjọba wọlé mi. Fúnṣọ́, báwo ló ṣe débí?
Mo ti ṣe wàhálà gan kí n tó wá ẹ débí yìí.
Ta ló fún ẹ ládírẹ́sì mi?
Má tún béèrè pé báwo mo ṣe mọ bíbí yìí mọ́.
Tọkọ mi bá bá ẹ bíbá, ó dangerous now. Why? Ah, no. Fúnṣọ́, you know what? Ibi báyìí náà ṣe ibi tèmi àti ẹ ti lè sọ̀rọ̀ jọ torí Ọlọ́run.
Kẹ́mi, tí ẹ jẹ́ ń jókòó kí nǹkan tí ẹ sọ̀rọ̀ ṣẹ́jú kan pẹ̀lú ẹ.
O ò lè jókòó, o ò lè jókòó, kò possible. Ọkọ mi lè máa bọ̀ tó bá rí ẹ kò dájọ́. Ṣàánú mi, má wá lọ, máa pè é, máa pè é jọ, jọ.
Kẹ́mi ò ní pè mí.
Fúnṣọ́, mo promise ẹ, máa pè é, máa pè é jọ. Ah, kò bá mi jọ torí Ọlọ́run. Mo tójú ìbí fún ẹ ṣe dáadáa o.
Máa lọ jọ kí n máa lọ.
Má bínú.
Kẹ́mi, ah ah, kí n tiẹ̀ kọ́kọ́ béèrè pé báwo ni náà?
Àlàáfíà.
Bébì mi náà kọ́?
Àlàáfíà ló wà.
Tó bá bínú tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ, àmọ́ n tó ṣẹlẹ̀ sí mi ó kọjá bẹ́ẹ̀.
Ṣé mo tó bẹ́ẹ̀ láti wá lọ bẹ́ẹ̀ yẹn látijọ́ yìí kí n máa bójú ẹ̀yìn pé mo fi ẹ́ sílé àti ọmọ tó dẹ̀ rántí wípé àti lọ ìlú òyìnbó mi gan kò ṣẹ̀yìn wọ fúnra rẹ̀?
Ṣẹ̀yìn Ọlọ́run.
Kẹ́mi, sórí tó ṣẹlẹ̀ nígbà tí mo wà ní Amẹ́ríkà tó fi gbúrò mi fún ọdún 5, àwọn ọ̀rẹ́ mi tí a jọ ń gbé ilé kan náà l'Amẹ́ríkà, wọ́n lọ fa gbùrù gbùrù tí wọ́n lọ fà yìí, ọ̀ká wá fólé wọn lórí, wọ́n wá wá wọn wálé, àwọn ọlọ́pàá. Èmi nìkan mo wà nílé. Bí wọ́n ṣe mú èmi lọ nìyẹn o. Tó ní pé mo mọ àwọn tí ó ṣiṣẹ́ burúkú yìí, mo mọ kinní kan, mo mọ kinní kan. Lẹ́yìn ọdún 5 yìí tó rí wípé mi ò mọ nǹkan kan pa ọ̀rọ̀ yìí, ó ní wọ́n tó fi mí lẹ̀bẹ̀ kí n máa lọ o.
Fúnṣọ́.
Nígbà tí mo wá jáde inú àtìmọ́lé, àwọn ọ̀rẹ́ mi yìí tó wá sọ pé àwọn dúpẹ́ lọ́wọ́ mi, Fúnṣọ́, àwọn ò mọ̀ pé ò ní ká. Wọ́n wá fún mi ní $2 million.
Owó yẹn pọ̀ o.
Bí kèmí náà wá fi ṣe nǹkan dáadáa Nàìjíríà. Àmọ́ Kẹ́mi, gbàrà tí mo gbọ́ ìgbà yìí, ibi tọkàn mi kọ́kọ́ lọ ní ọ̀dọ̀ owó àti ọmọ ẹ pé àwọn èèyàn tí mo fílẹ̀ ńlé, màá gbàgbé irú ẹ bẹ́ẹ̀. Mi ń ṣe irú ọkùnrin bẹ́ẹ̀ o, Kẹ́mi o, mo yàtọ̀ sí wọn.
Fúnṣọ́, gbogbo àlàyé tó ṣe ló yé mi pátápátá. Tí má ní kò yé mi, irọ́ ni mo pa. Ṣùgbọ́n nígbà tí mo ti dúró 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 tí mi ò rí ẹ fódìdí ọdún 5, ṣàmọ̀ pé obìnrin ni mí, ojoojúmọ́ lọ́jọ́ orí yàn lọ síwájú sí i, ló jẹ́ kí n marry. After 5 years mo ti marry. Dọ̀tun ọkọ mi gan-an, I love ara wa gan gidigidi, ó dẹ̀ fẹ́ mi ní ṣùlọ́kà ni, tí mi ò lè disappoint ẹ̀. Fúnṣọ́, fọlọ́run pé Ọlọ́run á wáyàwó tiẹ̀ fún ẹ.
Ẹ̀yin lóòótọ́ ó ti dúró ọdún 5, Kẹ́mi, àmọ́ mo ti dé nìyẹn.
Ah, ẹnu wo ni kí n fi sọ yẹn fún? Kò lè possible, Fúnṣọ́, kò lè possible. Mo sorry, wo time ti ń lọ, ó yẹ kí n ti wà ní ṣọ́ọ̀bù báyìí. Ọkọ mi dẹ̀ lè lọ yà ní ṣọ́ọ̀bù mi ẹ́, torí gbà mí máa ń jẹ lunch ní ṣọ́ọ̀bù. Jọ, jẹ́ kí n máa wá lọ, time ti lọ, má bínú. Bínú Fúnṣọ́, má bínú, dàbọ̀.
Kẹ́mi, ó máa ń lọ. Kẹ́mi máa ń lọ kẹ́. Ó ga ọ.
Tọ́lání, ìwọ lójú ṣọ́ọ̀pù mi fún Fúnṣọ́.
Ọ̀rẹ́ mi, má bínú, má bínú. Ẹ́ láti bọ̀dà Fúnṣọ́ dé bíbá ẹ̀ tó kẹjọ rò, àánú wọn ṣe mí. Mo dẹ̀ rí pé wọ́n wà very desperate láti rí ẹ. Nítorí mo ṣe fún wọn ládírẹ́sì ṣọ́ọ̀bù ẹ̀, mi ò fún wọn nọ́mbà ẹ̀ o. Ṣé sọ pé mo fún wọn nọ́mbà ẹ̀ ni? Bí mo pé ibi tó ti lè rí ẹ nìyẹn. Ní ìbòjú náà, kí ló ló ṣe wọ́n gan táàfin wọn fọ́dún 5?
Ó ṣàlàyé, ó ní àwọn ọ̀rẹ́ òun tóun dé sọ́dọ̀ wọn, àwọn ni wọ́n ṣe deal kan, wọ́n ṣe wá mú òun nìyẹn nígbà táwọn yẹn sá lọ. Ó ní later ṣàwọn ṣàwà find out pé òun wà innocent, wọ́n ṣe fòun sílẹ̀ nìyẹn o.
Aṣọ òun mo dẹ̀ sọ fún ẹ, mo sọ fún ẹ náà, mo ní bọ̀dá yìí, owó tó fi mú ẹ nígbà tó wà nílé kó tó di pé wọ́n lọ, wọn ò lè ẹ́fà wúrú wà báyìí. Èmi sọ fún ọ̀kan ló ṣẹlẹ̀, mo mọ ẹ nígbà tó wá láwọn fẹ́ rí ẹ fọ́rọ̀ kan tó pàtàkì sí, kí ló láwọn fẹ́ rí ẹ fún náà?
Kókó ọ̀rọ̀ gan nìyẹn o. Ṣe ló ń dà mí láàmú tó ń bẹ̀ mí pé kémi àtòun ká máa fẹ́ra wa padà.
Ẹ́, wọ́n ní kí ni? Ṣé òun kẹ́ ti má rí ni?
Mo ṣàlàyé fún un pé mo ti marry o, pé tí Dọ̀tun bá gbà á mú, ó máa pa ni o. Kò dá mi lóhùn, ṣe ló ń bẹ̀ mí pé kémi àtòun ká ṣàpadà máa fẹ́ra wa ò, Tọ́lání.
Ọ̀rẹ́ mi, tábàdé ní ká rò ó lọ ká rò ó bọ̀ o. Dúró náà, ó di tó how many years nísìnyí tó ti marry?
2 years báyìí.
2 years, 2 years. Láti bí 2 years tó ti marry, ọjọ́ wo ló lóyún rí? Àbí ṣe lóyún kan rí tó sọ fún mi?
Mi ò tí ì lóyún, ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run á ṣe.
Ò lóyún.
Ṣórí jẹ́ ń sọ fún ẹ, ó mọ̀ pé lórí ọ̀rọ̀ àìbímọ yìí ni ìyá ọkọ ẹ ò ṣe gba tiẹ̀. Lórí ọ̀rọ̀ yìí dẹ̀ rí ni ọkọ ẹ àti ìyá ọkọ ẹ ṣe ń jà. Ṣé o mọ̀ pé ìyàwó tó bá wà nílé ọkọ tí ìyá ọkọ ò nífẹ̀ẹ́, ṣé o mọ̀ pé ó léwu? Ọjà tọmọ bá dẹ̀ ti wọ̀, òkúta ti wọ̀ ọ́. Mo fẹ́ kó lọ rò ó dáadáa o. Kó rò ó dáadáa. Ṣó ti gbọ́? Torí pé ẹni tá a bímọ fún, ó ti kúrò ní àlè o.
Bọ̀tọ́lá ni, ṣó mọ̀ pé mi àti Dọ̀tun, I love ara wa gan-an. Dọ̀tun dẹ̀ fẹ́ mi ní ṣùlọ́kà ni. Mi ò lè padà lọ fẹ́ Fúnṣọ́ mọ́ náà. Ìwọ náà try láti rò ó.
Kí lójú òrìrì? Tèmi ni pé kó lọ rò dáadáa.
Ẹnikẹ́ni mi ní lè sìn ẹ́ o. Ó ti lo mí ẹ̀mí mi gbọ́n.
Ọlọ́run má jẹ́ kó bá mi. Dọ̀tun, jẹ́ àwọn wedding ring mi.
Gbà.
Ok, dà ó dàbọ̀.
Máa pè ẹ́, ṣùgbọ́n àdúrà ní ìṣòro díẹ̀ sí. Orí ló máa pọ̀run.
Ó ti wá débi ìyá. Ó ti gba tó kì í ṣọmọ ìkèlè, ó ti bó ti yẹ kó pé dókítà. Ẹ́ gbẹgbẹgbẹ kò lọ. Dìde. Ah! Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́, kó rest ṣùgbọ́n. Wọ́n dẹ̀ ti rest tó. Kó lọ sí hospital straight ṣùgbọ́n. Tó bá nílẹ̀ ní ti ń pe Mukaila. Okay? Take care of yourself. Mukaila.
Ah, ẹ káàárọ̀ sà.
Ó dẹ̀ ti yẹ kó nu mọ́tò yìí tán.
Ẹ mo ti nu sọ́jà.
Títò máa nù mọ́, it's okay. Ẹ tọ́jú ìyá rẹ̀.
Okay, sir.
Mukaila! Mukaila!
Ah, ma, mo ń bọ̀.
Wá ṣí géètì fún mi jọ̀ọ́.
Túndé! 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 Àṣẹ̀bọ̀ orí mi nà ó.
Mi ò fẹ́ yín ni.
Fọlọ́ ṣe ń wà báyẹn náà. Mo pè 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 pè, nọ́mbà ẹ̀ ò lọ.
Ẹ mọ cháàjì fún bẹ́ẹ̀ ni.
Kí ló mean? Bẹ̀bẹ̀ náà lọ gbé kinní sí.
Ọ̀gá! Ọ̀gá!
Wo Túndé, gba kí lọ́ọ́ mi jọ. Ẹ gbà, ẹ ṣe jàre, ẹ ṣe gan. Bàbá o, gbogbo ẹran tó ń ṣe mi ò láìkẹ́ o, Ọlọ́run.
Ẹ rà sà, ẹ rà sà.
Ẹ wo, mo kàn déédéé lọ lókè ọ̀fà yẹn ni mọ́tò mi dákú, ó kàn déédéé dákú ni mi mọ̀ nǹkan tó ṣe. Mo kàn tiẹ̀ ní.
Bàtà bá ní kó wá bí sẹ́yìn nígbà máa ṣe káàkiri.
Hello, sir.
Ṣé lè lo wà?
Mo wà ní sir.
Àwọn màdàmú ńkọ́?
Wọ́n jáde ń sìn.
Ǹjẹ́ ó sọ bí tóun lọ fún ẹ?
Ah, wọn ò sọ bí kan fún mi o, wọ́n kàn ṣàjáde ṣá.
Ó kàn jáde ṣáǹtì ẹ̀.
Bẹ́ẹ̀ ni sir. Ok. Ó dáhùn sir.
Kí ẹ sọ pé ó ṣe kí níjà rẹ̀?
Ẹ distributor cover yín yẹn ni ò dáa, ó ti fọ́, ẹ dẹ̀ mọ̀ kó ju rọ̀ náà, omi ti ta sínú ẹ̀ ní ẹ̀kọ́ ọ̀sẹ̀.
Èló wà lẹ́pẹ́?
2,000 sí 2,500, 2,000 yà.
₦2,000 àbí?
Ó ti jù bẹ́ẹ̀ lọ, 7,500 ni o.
Ìkan dààmú ẹ ni.
1 million ni.
Gbàtí òní wá bisẹ́ láti jọ yìí.
Ìgbà tá a rà á ní ngbà 7,500 ni o.
Ó dẹ̀. Jákúnlẹ̀ ní ìyá fara bí wálé.
Bí wọ́n mọ̀ ń wo owó ńlẹ̀ ni. Ẹ gbàjáre. Jẹ́ kó mọ owó tó lọ gbé kíní lẹ̀.
Sáré lọ wá fún mi lọ. Ọ̀dọ́ sí ìlú kò tí a o. Kò sáré lọ nísinsìnyí.
How many hours ló máa tó ṣe?
1 hour time.
1 hour. Ok, ẹ ní kí Túndé wá gbé bá mi bí iṣẹ́.
Hello. Ẹnì kan dúró dè mí reception, mo lálejò. Mo lálejò yá. Ẹ ṣé gan, thank you. Akẹ́wọ̀n, ah, ọkàn mi ṣe balẹ̀ báyìí ní òkè mi. Mo ti rò pé ẹran ti fẹ́ kú báyìí lọ́bẹ̀ nìyẹn. Mo tún wò wákàtí òní fẹ́ kọ ilé yìí sí báyìí. Àbí látijọ́ tá àtijọ́ ń bá bọ̀. Ọkàn mi ṣe balẹ̀ ní o. Ọlọ́run bá gbà Kẹ́mi, mo appreciate ẹ jù bẹ́ẹ̀ lọ. Ìwọ ló mọ̀. Ó má jẹ́ ń sọ̀rọ̀ jù. Ọlọ́run bá ń gbọ́ kó má dàbí pẹ́nu mi ti pọ̀ jù. Kẹ́mi, mo ti make up mind mi o wípé àti ìwọ àti bébí wa à ń lọ sí Amẹ́ríkà ni bí láti máa lọ máa ṣayé wa o, pé máa gba visa fún yín.
Fúnṣọ́, kí ló expect mi kí n sọ fọ́kọ mi?
Èmi ọkọ ti dé, Èmi gangan lọkọ, wọn dẹ̀ nífẹ̀ẹ́ lómi ṣe mí.
Àwàdé ti pọ̀ jù. Ah, mo jẹ́ kó realize pé èmi àti Dọ̀tun a fẹ́ra wa legally. Ah, kò lè possible jàre Fúnṣọ́.
Ìyàtọ̀ pé kí ni? O mọ̀ pé bó ṣe ń sọ yìí sí wàá jẹ́ káwọn èèyàn máa rò pé bóyá àbí mi ò lè perform tó ni. Kí ni túmọ̀ pé ìyàtọ̀ wà mí? Ìyàtọ̀ kí ni?
Fúnṣọ́, bódà mo ti gbọ́ tiẹ̀, jẹ́ kí n máa lọ.
Máì tí wà náà ń lọ, ń lọ, ń lọ, ń lọ.
Mo ṣáà ti bẹ̀rẹ̀ ṣeré látẹ̀kọ́
Má ṣe bẹ́ẹ̀, ní sùúrù, take it easy. Take it easy, mo jẹ́ àwọn fún mi lè wà kàn máa lọ bẹ́ẹ̀ just like that. Ọlọ́mọdé àríná kànga.
Jọ jọ jọ.
Láyéláyé. Lọ irọ́ lọ sí mú.
Ó dà máa padà.
Irọ́ irọ́ láyé, irọ́ láyé níbo.
Mo promise. Àní mo promise ẹsẹ̀.
Irọ́ Irọ́ wọn bẹ̀ mí lórí level yẹn o. Tó bá dórí level yẹn ò lè bẹ̀ mí láyéláyé. Fi ogun yẹn lẹ̀ o. Jẹ́ tilẹ̀kùn jọ.
Wọ́n Fúnṣọ́ wọ́n ti ilẹ̀kùn kankan.
Irọ́ mi ò tí lọ láyé ọlọ́mọ Láyé
Jọ jẹ́ kí n máa lọ. ọlọ́mọ promise ẹ̀ máa padà wá lálẹ́ tí máa close the shop.
Wọ́n bẹ̀ mí lórí irú level yẹn. Lórí irú level yẹn wọ́n bẹ̀ mí lórí irú level.
Ìdájọ́ ìjà mo promise ẹ. Mo promise ẹ sẹ́. Mo promise jọ. Má ṣe bẹ́ẹ̀ yẹn, má ṣe bẹ́ẹ̀ yẹn, má ṣe bẹ́ẹ̀ yẹn. Jẹ́ máa lọ. Máa tún padà wá.
Irọ́.
Máa padà wá lálẹ́.
Irọ́ láyé.
Ẹ pẹ̀lẹ́ o.
Káàbọ̀.
Ẹ lọ sí hospital ni? Máa ṣe ẹ jáde látàárọ̀ rẹ̀. Ó yẹ dìde, ẹ jẹ́ lọ sí hospital. Ọ̀nà mìíràn wọ́n máa wà ní mọ́tò lọ́nà wọ̀.
Ṣẹ̀rí reason tí mo ṣe invite yín wá sọ́dọ̀ mi ni pé mo fẹ́ sọ àwọn ọ̀rọ̀ kan fún yín. Ṣe rí bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ̀ ń ṣèyàn bẹ́ẹ̀ sí ọ̀rẹ́ mi ni o, sí èmi ni o, àti sí gbogbo wa tá a mọ̀. Mo rò pé kò wá ní dáa, ó kọ̀ di ọ̀sán kan òru kan kẹ́kọ̀ọ́ rí pé nǹkan burúkú ṣẹlẹ̀ sí yín tí mo lè wá mọ̀ nípa ẹ̀ tí mi sọ fún yín. Ṣé ẹ kì í notice ìyàwó yín lẹ́jọ́ mẹ́ta yìí, àwọn ibi tó máa ń rìn sí?
Well, èmi ò notice any movement tó wà unusual. I'm a busy person.
Kó dẹ̀ sọ kọ́kọ́ fún yín.
Oh no.
Kódà ọmọ tó ń gbé lọ́dọ̀ mọ́mísí ẹ̀, ọmọ kékeré ọkùnrin yẹn, ṣé mẹ́ni tóbi?
Of course, yes. Ìyá ẹ̀ ló bí náà, àbí gbẹ̀yìn ìyá ẹ̀ nìyẹn.
Màmá ẹ̀ kọ́ ló bí o. Kẹ́misọ́lá gan-an ló bí fún rẹ̀.
Jọ Tọ́lání, tó bá ti ní nǹkan tẹ́mi àti ìyàwó mi ṣe fún ẹ tó like, jọ sọ fún mi, máa correct ẹ, má I mean like nǹkan tó fẹ́ sọ fún mi.
Ah, mo ò tí sọ̀rọ̀ tán, ẹni mò ń sọ̀rọ̀ jù. Ẹ̀ẹ́dẹ̀ ní sùúrù kẹgbọ́rọ̀. Ṣé rí ẹni tó bí ọmọ yẹn fún bá ṣe ń sọ̀rọ̀ yìí, ó ti dé láti Amẹ́ríkà. Hòtẹ́ẹ̀lì dẹ̀ ló dé sí. Kò dé wá sí nǹkan méjì kankan tó gbé wá tó bá kí n ṣe ọ̀rọ̀ Kẹ́misọ́lá àti ọmọ tó bí fún. Bí lè ṣe wà lóòtẹ́ẹ̀lì yẹn ni Kẹ́misọ́lá máa lọ ń bá ń bẹ̀. Láìpẹ́ yìí, bá ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn mẹ́ta wọn ò ní fẹ́ travel. Bó ṣe wà yìí gan, ó ti gba pálí fún Kẹ́misọ́lá, ó ti gba pálí fún ọmọ ẹ̀ àtòun gan, wọ́n jọ padà sí Amẹ́ríkà. Ṣùgbọ́n mi ò kàn fẹ́ pé kó di ọ̀sán kan òru kan tẹ́ẹ̀rí wọn mọ́.
Tọ́lání, nǹkan tó ń sọ yìí, ṣé ó dá ẹ lójú?
Ṣé mo jọ nílé máa pa? Ẹ wá, ẹ wá, ẹ wá kẹ́ tó lọ ìjọ tó lọ. Aláàánú yín ni mo jẹ́ o. Ẹ jẹ́ kó yé yín o. Ẹ jẹ́ kó jẹ́ mọ̀ sí ní mọ̀ sí kan.
Aláàánú mi, ó ṣe. Aláàánú mi, ó ṣe.
Aṣọ́rẹ́ ṣe bàjẹ́ tẹ́tí ẹ̀ gbọ́, ẹ̀san bọ̀ wá ké. Aṣọ́rẹ́ ṣe bàjẹ́ tẹ́tí ẹ̀ gbọ́, ẹ̀san bọ̀ wá ké. Aṣọ́rẹ́ ṣe bàjẹ́ tẹ́tí ẹ̀ gbọ́, ẹ̀san bọ̀ wá ké.
Bó lè ṣe wà lóòtẹ́ẹ̀lì yẹn ni Kẹ́misọ́lá máa lọ ń bá ń bẹ̀. Láìpẹ́ yìí, bá ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn mẹ́ta wọn ò ní pẹ́ travel.
Bálọ́bálọ́ àbọ̀ àbọ̀, ẹ̀san ń bọ̀ wá ké. Òní tí rí ọ̀la ò lè rí bẹ́ẹ̀, ẹ̀san.
Díà, ṣé o sì? Mo ti ń dúró dè ẹ́ lókè látẹ̀kàn kó wá sùn náà.
Veranda ni mo lọ dúró sí. Tóun bá ń kun ẹ̀wọ́ ṣe lọ sùn. Àbódìgbà tí bá wá sùn tí ẹ kò tó sùn. Wo Kẹ́mi, jẹ́ kí n sọ ọkọ̀ fún ẹ. Kínníkínní kan ń ṣe. Afẹ́fẹ́ kan ń fẹ́. Gbòmù kan fẹ́ tu. Ṣe tó bá tu bí ṣe wà ìmọ̀ òrùn kankan lọ́kàn mi. Tó bá lọ rí bẹ́ẹ̀, tó bá rí bẹ́ẹ̀ Kẹ́mi, òkú á sùn. Torí nǹkan tó bò ní kọ̀rọ̀ á tú sí gbangba o.
Good night.
Bad night.
Díà, mo ti bẹ́ẹ̀ sẹ́ẹ̀tì kó wá jẹ oúnjẹ kó tó máa lọ ṣá.
Ṣé o set ẹlẹ́kùn pọ́pì ni àbí ajá àbí kí ló set ẹlẹ́sìn?
But normally o máa ń jẹ breakfast kó tó di pé o lọ sọ́fíìsì now.
Kẹ́mi, ṣé inú oúnjẹ náà ni kò fi sí fún mi àbí? Inú oúnjẹ náà ni kò fi sí fún mi? Sọ fún wa pé ò bá nílé, and let me give you this warning. Ṣé ibi ṣe ń lọ yìí, mo ń lọ ti ṣọ́ọ̀bù ẹ pa ni. Mo máa ti pa, mi ò dẹ̀ gbọ́dọ̀ gbọ́ wípé o kúrò ní vicinity yìí tí bá ti lọ tán.
O bá kúrò pẹ́rẹ́, mọ̀ pé èmi àti ẹ end.
Ó ṣe bẹ́ẹ̀ yẹn náà.
Tátàtà tátà bẹ́ẹ̀ kókó gbẹ́nu lọ́rùn sọ̀hún.
Ṣé tí wọ́n lọ?
Táàtì ìdẹ́ tàtàtàtà. Nílànà.
Aṣoore ṣèbàjẹ́ tẹ́tí ẹ gbọ́, ẹ̀san ń bọ̀ wá ké. Aṣoore ṣèbàjẹ́ tẹ́tí ẹ gbọ́.
Wàhálà ti ṣẹlẹ̀ o. Ara ti ń fu Dọ̀tun. Ó dàbí kò ti mọ̀ pé mo lọ ń báyọ̀ kan ta.
Kí ló ṣé ìwọ́sọ̀ kankan fún mi?
Mo ṣe máa sọ nǹkan kan fún nígbà tí mi ò kí ń ṣọmọdé. Ó dàbí mo ṣe jáde yìí gan. Mo ní láti bẹ̀gẹ̀ tí màá wá pé mò ń bọ̀ kó jọ torí tọ́lọ́. Àṣà rẹ̀ sì ni Dọ̀tun fi mí sí o.
Ta ló wá sọ orúkọ báyìí?
Tọ́lá ní mi mọ nǹkan tí màá ṣe mọ́ báyìí.
Ẹ wo, ṣé mo kàn tó máa ṣe wàá ní sùúrù ni. Wàá fi ọkàn ara ẹ balẹ̀, ṣùgbọ́n kò fi ọkàn ẹ báyìí kò fi balẹ̀. Ẹ nǹkan tó máa ṣe sí ni pé wàá padà sílé. Ṣèbí kò ká ẹ, kò mọ̀ kankan, ó kàn suspect nìyẹn, ó má wọrí ọkùnrin bọ́ yẹn ṣe nìyẹn. Ìwọ máa lọlé. Ṣùgbọ́n pé pàjáwìrì ló wá bá mi sìn. Ìwọ ṣáà jẹ́ kí n jókòó kí n ronú sí nǹkan tá a máa ṣe. Kò yẹ màá gba ẹ láago àbí kí wọ́n máa bá yín lé. Ṣó ti gbọ́?
Kí n máa lọlé.
A ní má wọrí sẹ̀. Ṣé kọ̀kọ́ ṣẹlẹ̀ ni? Ṣé ìwọ lọ bí kankan ni? Ṣé ìwọ rẹ́ anybody ni?
Mi ì bọ̀. Ṣé ọ̀rẹ́ mi?
Òkè. Ṣé ó dàbọ̀ rẹ̀? Òkè. Wọ́n nìkan ló ń ṣọkọ fún. Ó tí ì rí nǹkan kan.
Aṣoore ṣèbàjẹ́ tẹ́tí ẹ gbọ́, ẹ̀san ń bọ̀
House arrest. Bọ́dà Dọ̀tun ti ń react nìyẹn.
Ṣèbàjẹ́ tẹ́tí ẹ gbọ́, ẹ̀san ń bọ̀ wá ké. Ẹni tó gbẹ̀ ìbò ìkà títí ọmọ rẹ̀ á jẹ́. Oh, yeah. Ìgbà ọmọ lọ bí òréré, ẹ̀san ń bọ̀ wá ké o. Á ké o, ayé á lọ ènìyàn á kú.
Ẹ káàárọ̀.
Ló máa kú ọ̀rẹ́ o. Aṣoore ṣèbàjẹ́ tẹ́tí ẹ gbọ́, ẹ̀san ń bọ̀ wá ké o. Á ké o. Aṣoore ṣèbàjẹ́ tẹ́tí ẹ gbọ́, ẹ̀san ń bọ̀ wá ké. Aṣoore ṣèbàjẹ́ tẹ́tí ẹ gbọ́, ẹ̀san ń bọ̀ wá ké.
Uncle Dọ̀tun.
Aṣoore ṣèbàjẹ́ tẹ́tí ẹ gbọ́,
Ẹ káàsán. Ṣé wàá okay? Ẹ ọ̀rẹ́ mi ńkọ́?
Kò gbé bíbá ẹ mọ́.
Kí lẹ wí yẹn náà?
Yeah.
Kẹ́mi sọ́lá ọ̀rẹ́ mi ni mò ń bá yín sọ.
O lè wá lómi wá báyìí náà, mo ní kò gbé bíbá yìí mọ́.
Kí ló ṣẹlẹ̀?
Fẹ́ mọ nǹkan tó ṣe?
Bẹ́ẹ̀ni.
Sit down.
Mo ń gbọ́ yín.
Ṣe. Ìyàwó mi ṣẹ̀ mí. Mo dẹ̀ bá wí, mo bá wí pé look, o ò gbọ́dọ̀ kúrò ní vicinity ilé mi. Ìkọ́ tí mo sọ fún nìyẹn. Ó dẹ̀ ní effrontery, agídí inú ti tiẹ̀ ló ṣe. Ó dẹ̀ jáde lọ láti àná, kò ì padà wọlé. Mo dẹ̀ mọ̀ pé ní agbára Ọlọ́run kò ní padà wọlé mọ́ láéláé.
Ṣé kò dágbére ibi tó ń lọ fún yín ni?
Ibi tó bá wù ú gbà lọ, I don't want to know. Kò ní wọlé mọ́.
Ṣé nǹkan tẹ̀ ń sọ sí ni pé kò ní wọnú ilé yìí mọ́?
Kò lè wọlé mọ́.
Kẹ́mi.
Ṣé rí ọ̀rọ̀ Kẹ́mi ò jọ mí lójú, bó ṣe ti máa ń ṣe gan-an nìyẹn. Mo ti fẹ́ sọ fún yín, mo fojú sọ, mo fara sọ, mo fi gbogbo nǹkan tí mo ní fi bá yín sọ, but ẹ wo side mi, nǹkan tí mo ṣe pa yín tì nìyẹn. Bí Kẹ́mi ṣe ti ń ṣe láti pẹ̀lú àti wà secondary school nìyẹn. Ah! Kẹ́mi ṣóṣòṣò ṣóṣòṣò bó ṣe máa máa dá kiri nìyẹn. Ọ̀rọ̀ ọmọ yẹn ti sú mi, kò dẹ̀ wá ní ìtẹ́lọ́rùn, kò sí nǹkan tí ọkùnrin kan lè ṣe fún báyìí, kò ń tẹ́ lọ́rùn. Mi ìrírí ọmọ bẹ́ẹ̀ náà. Ah! Ẹ wò, ẹ̀yin dẹ̀ lẹ fà á. Lọ́jọ́ kìíní àná nígbà tí màá kọ́kọ́ di gbogbo wa, ṣebí mi ni mo sáré bẹ́ síwájú. Ṣé kò ẹ̀kẹ́ ti mọ̀ pé èmi gangan ni mo nífẹ̀ẹ́ yín, tí mo like yín? Ẹ wá lọ ń bá Kẹ́mi, Kẹ́mi tó tiẹ̀ rí tiyín rò. Anyway, ẹsẹ̀ ro mí, ẹ jọ̀ọ́ ṣé mo lè bọ́ bàtà?
Ẹ bọ̀.
Ẹ ṣé. Anyway, ẹni tó lórí kò ní fìlà, ẹni tó dẹ̀ ní fìlà kò lórí. Ẹ wò, ṣe rí advice tí mo kàn fẹ́ fún yín ni pé kí lọ fọkàn ara yín balẹ̀, kí jẹ́ kọ́kàn yín wálẹ̀, ṣùgbọ́n mi ì fẹ́ kẹ́ rò kankan mọ́, kí jẹ́ kí gbogbo orí yín kó máa tutù, ṣe mọ̀ kí gbogbo ẹ̀ kó máa kò ní bẹ̀ kí lẹ ti mú wáyé. Ṣé mi náà lè mú wáyé?
Ìgbà ọmọ lọ bí
Tani? Tani? Ọ̀gá sọ fún mi kí ẹ má wò bí ẹ̀
Aṣọ́rẹ́ṣe ìbàjẹ́.
Ó ní má sí géètì mi tó bá ti wá.
Ó dẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe máa dùn náà nìyẹn.
Tọ́lání, aṣẹ́wọ̀ lèèyàn tó wà nínú ẹ̀kú tí wọ́n pè léegun. Tọ́lání, ìwọ ni Rúsídà. Ó ṣe mí òun gbà mí Tọ́lání. Ha! Tọ́lání, lénìí, òkú méjì àbọ̀ lọ́rùn nílé dúró mọ́.
Má lọ ọkọ ọmọ yẹn, má lọ ọkọ ọmọ yẹn tó bá yẹn lẹ̀ filẹ̀, má tọ́ ọmọ yẹn, kò sí ọkọ fún ẹ. You are the fool, you are the fool.
Ẹ báwo lẹ lọ̀rọ̀ ìyàwó ẹ?
Ìyá ẹ̀ sọ pé hospital lòun àtọ̀rẹ́ ẹ̀ wà, wọ́n ṣe ra wọn léṣe ní ìgbàgbé.
Kẹ̀hìn kí ló wá kọ́ ẹ̀ ń bẹ̀? Mo ní kí ni tì ọ́? Kí n tì ọ́? Wọn bá gunra wọn pakọ́ para wọn pẹ́lẹ́gbẹ́ yamayama, kò sí tó kọ̀ wọ̀.
Nǹkan tí ìyá ẹ̀ ń sọ ni pé kò kí ń ṣẹjọ́ ẹ̀ náà, pé ẹjọ́ ọ̀rẹ́ yẹn ni, ẹ̀rọ yẹn ló tàn séṣù.
Ọ̀rẹ́ ló tàn séṣù, ẹni tá a kọ́ ń kà tó ṣe é. Ṣé o mọ̀ wípé ìkà tó wà nínú ẹ̀ gangan ló ṣe jáde yẹn ni? Ṣé o mọ̀ pé ìwà inú ẹ̀ gangan ni ohun tó fẹ́ ṣe fún ẹ ló ti ṣe yẹn? Nígbà tí mò ń wí lọ́jọ́ sí, o sọ pé ẹnu mi nù, ìrìn lè fẹ́ lúbìnrin mi nísìnyí nǹkan kí ló wá ń ṣẹlẹ̀ báyìí? Ṣé ká dẹ̀ fẹ́ yàwó báyà báwo ni?
Àbí kí ni màá ṣe màmí?
O máa fẹ́ yàwó ni. Ìyàwó tí Ọlọ́run bá ti yàn fún ẹ látòde ọ̀run ló máa pàdé báyìí.
Ìyàwó wẹ́rẹ́ tó jẹ́ pé ìyàwó má kàn ní tó bá ti ń súnmọ́ báyìí ló ti máa lóyún. Ewé abíwẹ́rẹ́ tí Ọlọ́run ti jà fún lọ́wọ́ látọ̀run wá tó máa bímọ lémọ ni, torí pé àbímọ lémọ tó kọ ẹ̀dá ó máa bí wẹ́rẹ́, inú ilé yẹn máa dùn yùngbà yùngbà fọ́mọ ni. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹlẹ́dẹ̀ẹ́ á pèsè ẹ̀ fún ẹ, ẹlẹ́dẹ̀ẹ́ mi náà dẹ̀ pèsè ìyàwó rere fún ẹ o pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ́ àbẹ́rẹ́ ilé ewu lé jọ̀rọ̀jọ̀rọ̀ báyìí tó ti yẹ kó mọ́ máa hó ń bẹ̀. Ìwọ nìkan ló wà ń bí báyìí báyìí.
Èmi nìkan mo wà ń bẹ̀.
Ìwà àtọlọ́run kò lè, èmi náà ń bọ̀ lọ́dọ̀ ẹ̀ ń sìn títí ìyàwó máa fi dé.
Aṣoore ṣèbàjẹ́ tẹ́tí ẹ gbọ́, ẹ̀san ń bọ̀ wá ké. Aṣoore ṣèbàjẹ́ tẹ́tí ẹ gbọ́, ẹ̀san ń bọ̀ wá ké. Aṣoore ṣèbàjẹ́ tẹ́tí ẹ gbọ́, ẹ̀san ń bọ̀ wá ké. Aṣoore ṣèbàjẹ́ tẹ́tí ẹ gbọ́, ẹ̀san ń bọ̀ wá ké. Bálọ̀bálọ̀ àbọ̀ àbọ̀, ẹ̀san ń bọ̀ wá ké. Bòní ti rí ọ̀la ò lè rí bẹ́ẹ̀, ẹ̀san ń bọ̀ wá ké.